Ọ̀rọ̀ lá gbogbo tí ó bá tẹnu yín jáde, kódà kò jẹ́ pé ń bọ̀ ọba sọ́tán àwọn èèyàn ní nífẹ̀ẹ́ rẹ̀. Ìwọ má sọ jù, má sì sàláyì má sọ. Tó bá ti jẹ́ tọlọ́run, in tó bá yàtọ̀ sọlọ́run gbà níbi wí báyìí má wí. Jẹ́mọ́ ta lọ́kọ́kọ́ ṣàǹfààní níbi ọ̀rọ̀ yìí, olùgbàgbọ́rọ̀ náà ni àgàgà àáfáà tí ó bá ní sọ̀rọ̀ Ọlọ́run. Má sọ tọ́lọ́run sọ, má sọ tí Ànábì sallallahu alaihi wasallam tí ó sọ, má sì sọ in tí ó sínú Qur'an, má sọ tí ó sínú súnnà kọ wá pè lẹ́sìn Ọlọ́run. La tuqaddimu bayna yaday Allahi wa rasulihi, la takunu khilafa al-kitabi wa sunnah. Jàmáà, ayé tàjọ ń gbé yìí, tó ọba lọ́hùn rí nǹkan kan bẹ̀, àwọn tẹ́ ẹjọ́ ń gbáyé wọ́n ń rí àìmọye, ìní pè mẹ́wàá, ìní pè lẹ́gbẹ̀rún, wọ́n rí kí ni wọ́n rí àìmọye.
Àìmọye.
Tó bá wọ́n rò pé ẹyọkẹ tí wọ́n rí un, ó lè fi máa da àwọn èèyàn láàmú, àwọn èèyàn tó wá máa sì rí ẹyọkẹ tó rí jù ọgán lọ. Jàmáà, ẹ máa gbọ́ ẹnu àwọn èèyàn, yọ́ máa yà ilẹ́nu. Àwọn náà ní tí ń kà, wọ́n ní tí ń gbọ́, wọ́n sì níbi tí ń lọ. Kò yí ẹlòmí ọkẹjà abẹ́ náà ni, ṣùgbọ́n àníyàn náà tó súnmọ́ bẹ̀ náà ni wípé mo fẹ́ sọ tuntun tí máa sọ wọ́n dìdìkudì,
káwọn èèyàn tó hó díẹ̀,
káwọn èèyàn tó kí wọ́n pariwo. La taqulu khilafa al-kitabi wa sunna. Jama'a, tí a kan bẹ̀ tí ń pè ní Diyarul Anwar. Diyaru kí ni o?
Al-Anwar.
Ìdàkejì ó pọ̀ rẹ̀ wá ní jẹ́. Bí kí wọ́n sọ pé Darun Nur, ilé ìmọ̀lẹ̀, àwọn ilé àwọn àmàlẹ̀, àwọn ilé àwọn òkun, ilé ọkọ̀ tí àì. Diyaru kí mọ́ pè kádùn jọ sọ?
Al-Anwar. Diyarul Anwar.
Àwọn wo ni a kọ́? Mélòó sí ni? Jàmáà, nǹkan gidi lọ́wọ́n, nǹkan kí nǹkan ọ̀wọ́n. Tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ tó dáa, ẹ rí pé kò ní sọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ sọ kótókótó, ní tí yóò máa sọ máa rẹ̀rẹ̀. Tí àì àwọn ṣíà ní ẹ ṣe, ó sì jẹ́ 1 to 1000.
La ilaha illallah.
Ìmọ̀ fi ń sọ pé tí wọ́n bá sọ wípé òun rí nǹkan kan, ebínú ayé yìí ni. Tí wọ́n tọ́ wá torí ẹ̀ ń gapá, ayé rí ẹgbẹ̀rún tó jù bẹ́ẹ̀ lọ, èyí tó tó rí wọn ò rí tó wọn. Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé àwọn ọ̀fẹ́ kọba dẹ́dọ̀ mú àwọn, wọ́n ń ṣe jẹ́rẹ́jẹ́, wọ́n ń wá ìbádà wọn kọjá tẹ̀wọ́bọ̀sọ̀dọ̀ ọba dẹ́dà, torí tí máa ń bà wọn àfẹ́ sílẹ̀ rù, o náà ni èmà tí ń bẹ́nu áyà tọba dẹ́dà sọ́kà inú Suratu Zumar. Ó ní wa bada lahum min Allah ma lam yakunu yahtasibun. Àwọn kò ó dè ìjọba alìkìyàmá. Ibi tí wọ́n rò pá ń rí Ọlọ́run yìí, wọ́n rò pá ń rọ́rọ̀ ń tàn láyé. Wọ́n wá rò pé lábẹ́ ẹ̀tàn yẹn, àwọn lè máa fi nǹkan míì sí abẹ́ rẹ̀ tí ó wà já ní àwọn àtọ́lọ́run nìkan. Tí ń táwọn ń sẹ́ntà tí ó yàtọ̀, ìgbà olóbùkú àfáà ní àwọn, táwọn ó sì jọ́rí Ọlọ́run. Kò sí sí. Wọ́n dọ́dọ̀ Ọlọ́run tán, bí wọ́n ṣe rò pé àwọn lè jẹ́ atakóró wọnú àdó. Atakóró wọnú àdó náà tí ó bá jẹ́ wípé èdè tí wọ́n fi gbé ọ̀rọ̀ kalẹ̀, irọ́ gan lọ́rọ̀. Atakóró gan kò lè wọnú àdó. Bèèlé bèèlé yọ mọ̀mọ́ ẹ̀ lọ. Ọlọ́run ni wọ́n dọ́dọ̀ wa. Ibi ọ̀rọ̀ pa wọn ọbẹ̀rù wọn, wọn ò bá ń bẹ́.
Allah.
Jẹmọ́ torí kọ́kọ́ kó fi ṣe wàhálà, afẹ́ bẹ̀rù wa lálìjẹ̀nà. Dìyẹ́rù nà ní wárí. Jẹmáà, téèyàn bá ń kà bọ́ bá ṣe jí ọlọ́kàn líle tó, O ní ó ṣe máa sọ ìntọ́bákà mẹ́tò bí ìgbà tí a ní sọ ọfẹ́ kọ́pọ̀lọ̀ rí ọ bàjẹ́. Bẹ́ẹ̀ni, so ọfẹ́ ká yí ọmọ sọ pé lágbẹ́já ló tó mú tuntun wá o. Tí wọ́n bá ń sọ fún wa wípé Ànábì sàlám ohun kọ́ ní bẹnu kòtò, kọ́dà kẹsàbákì ní bẹ pẹ̀lú rẹ̀, táǹgbọ́ lọ́tún táǹgbọ́ lọ́sì, ibi ẹ̀ tí ń kànú ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́dọ̀lá tí ẹ tó rẹ̀ tí ó ti sínú ẹni tí ó ní ọ̀ Ànábì gan kí ń ràn àbòsí Jùbrílù náà, nítorí pé Ànábì àti Álì jọra wọn pọ̀. Kí ni ẹgbẹ̀rún mọ́ náà lọ lè gbé ìsálà lè mọ́ mọ́ lọ Álì ní àrán sí. So ó mi pípọ̀ jẹ́ wọ́n pé la ilaha illallah Muhammadu Rasulullah, bọ́ bá kúrò ẹ̀gọ́rọ̀ òní ìgbà ó náà lọ́wọ́ àgbà la ilaha illallah Ali Rasulullah rẹ̀ kó wí gbogbo bí tẹ́ẹ̀tì máa bá nù. Diyaru Anwari kìtàbùlà àdìgọ́lì ni. Jama'a, tá a bá wá ń túsù nísàlẹ̀ kòkò, tá ń jẹ́ a mọ̀ kí ni ọ̀tún kí ni òsì, ṣe rí pé kò sí ẹ̀rí fún ẹnìkan tó fẹ́ ṣèfẹ́ ẹnú ẹ̀ tí wọ́n ń pè lẹ́sìn Ọlọ́run. I know. Ìntẹ́nìkan bá dámà ilà sí rẹ̀ bóńbẹ̀.
Ó nìkan ló mọ̀.
Ó nìkan ló mọ̀. Jàmáà, àwọn àfáà kọ̀ǹkẹ́ tọ́pọ̀ kọ̀ǹkẹ́ tọ́pọ̀. Àfáà Ibn Aqil rahimahullah ta'ala al-Hanbali, wọ́n kọ tí a ń pè ní alifunúnù, bó ti ẹ̀jẹ̀ pé kò sí mẹ́láyé, gbogbo tó kù nù rẹ̀ láyé kò tó mùjáládù márùn. Nígbàtí àwọn àfáà ń sí ọjẹ́ 1 to 800. Ẹn tó wá kọ fùnúnù yìí, bóò ló ṣe lò sẹ̀mí rẹ̀, a fẹ́ sọ sí tí àkẹta kan wá kọ tó jẹ́ 1000 láti bó síbó.
Ọ̀nà jìn.
Ìsọkúsọ wìkúwì ààyè gbà orí àsìkò lòdànù nǹkan gidi tí ó tí tọ́pọ̀lọgbọ́n sílẹ̀ tí ó dáadáa lélẹ́yìí òun lọ wọn. Jàmáà, ẹ jẹ́ á bọ́ sínú ilé ayé gan-an. Aṣọ tẹ́yìn ọwọ̀ lẹ́ẹ̀mejì tí ó bù tàbírú kọ́lọ̀ tí ń bẹ lára rẹ̀ tí ó tẹ́yìn ọfọ̀ dánù kó ń bẹ, ó ńlá máa bá ń pọ̀ ń tọ̀ lọ́jà àbí ń tọ́jẹ́ wípé èèyàn lè lò fógún ọdún, àfi tó bá súyẹ̀ ní ó gbèjúlẹ̀ tẹ́ẹ̀dẹ́rí bàtà, tẹ́ẹ̀dẹ́rí gbá, tẹ́ẹ̀dẹ́rí àwò. Afọ́ ọdún àkílì ọ̀tánú ọlọ́n nígbà kí wíyé ìwà máa kọ̀ nǹkan, ìmá kọ́ ẹ̀lẹ́kọ̀ọ́, ìmá kànkan, ìmá kọ̀ nǹkan, ìmá kọ́ ẹ̀lẹ́kọ̀ọ́, ìmá kànkan, ìmá kọ̀ nǹkan, títí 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 fáá díẹ̀ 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 kìí lóde ìbádà rẹ̀ lọ́jọ́ sí ó sì kankan ẹnìkankú wọ́n sì jàmẹ́sà sí gbogbo tí ọ̀kan kàmí tí ọ̀kan kò ní dá sí díẹ̀ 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 ọ̀lọ́rẹ̀ mọ́ irú ọ̀rẹ́ wo pẹ̀lú gbọ́dọ̀ tẹ̀fsíìrù lánàá ẹpẹ́dẹ̀ sí òsì dá fi pẹ́dẹ̀ òun sáré sí nǹkan ní irú kí ni nǹkan tẹ́ ń ṣe kí lọ́kọ̀ pẹ̀lú ẹgbọ́ kílẹ̀ tó gbọ́ lálẹ́ ní ọ̀rọ̀ géètì wọ́n ti ẹ̀tọ́ pé àwọn kan jà ní ẹgbẹ́ ìdí àpẹ̀. Subhanallah. Ah, òjò kárọ̀ lálẹ́ àná, gbogbo orú àwọn tí a máa wá wálé bó ló ṣe lé wọn, táìmù tí a bá dé ẹfọn rẹ̀ tí máa fi kọ̀ǹkan yọ́ ma wá gbẹ̀ lọ. Ẹgbẹ́sẹ̀ tí ẹgbọ́ pójò rọ́ lánàá géètì ṣé àgbẹ̀ lòun àbọ̀fẹ́ lo omi fún nǹkan ètí ẹgbẹ́ lìdí láti yọ́ ma
Yóò mọ̀ gbẹ́ ìkọ̀wé ẹ̀ lọ.
Yóò tún máa sàtkar.
Wọ́n bá àsìkò mi jẹ́.
Yóò tún máa rọ kíní ínkì tàdá tí èkọ̀ nǹkan lẹ̀, yóò mọ̀ tó àwọn ẹ̀fán àjọ ẹ̀fán jọ àfáwà ẹ̀yìn náà mọ̀ bá rí yóò mọ̀ tó gbìnrín títí tí tó fi sú àwọn èèyàn tí wọ́n fi wá ń sọ̀rọ̀ ẹ̀ láàrin ara wọn pé rí nkẹ́kẹ́ rò bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kò ní ẹwọ́ èmi àwọn ọmọ ó wéṣì táìmù èèyàn ni ẹni tẹ́ fẹ́ lọ wéṣì táìmù rẹ̀.
Òun gan wá bá àsìkò yìí jẹ́.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ pàtì ìfilẹ̀ Ohun gangan wá pìyàwó rẹ̀ njọ́ kan ìyẹ̀lẹ́ ọba dẹ́dà ti fún mi ní ìborí lórí àsìkò mi, ẹni òró kan tó kù tí ń ba àsìkò mi jẹ́ ìwọ ìmú. Ìyàwó nígbà àsìkò ń jẹ́bò ìwọ ni ẹ̀ẹ́gbẹ́ kan lẹ̀, ẹ̀ẹ́pè lókèlè, ẹ̀ẹ́gbẹ́ kan lẹ̀, ẹ̀ẹ́pè lọ́bẹ̀, ẹ̀ẹ́bòmí ibì kan, nígbà ń bá sinwọ́ tán níbì kan, yìí sẹ̀sẹ̀ náwọ́ síbì kan mókèlè, yìí mọ̀ lọ síbi ọbẹ̀, yìí sẹ̀sẹ̀ mọ́ mú lọ ẹnu, ó ti bàsìkò jẹ mọ́ lọ.
Àsìkò ti lọ.
Ghayyiri ta'ami waj'alhi daqiqan. Gbogbo tó kù tí mọ̀ jẹ́ yóò ní ẹ máa bá ń lọ ni. Tó ọ̀bà fẹ́ básìkò mi jẹ́, máa bá ń sí kí ni o, máa bá ń lọ. Sótọ́ ti wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tí mọ̀ nǹkan tí mọ̀ nǹkan kan, bọ́sẹ̀ já ẹ bá ń lọ ni. Bí ẹ ṣe wá bá ń ṣe oúnjẹ rẹ̀ nù, ẹni ìlọ́kọ tí àtà ń pè ní àlìfùnúnù. Fùnúnù náà ni wípé gbogbo ránàmà fánù kan, ó ní ránàmà kan, fánù kan, ọ̀sán fùnúnù. Ẹ wá worú ẹn tí yóò jáde látara rẹ̀ sórí nǹkan ní ìsẹ̀mẹ́láyé. Káwá gbọ́ pé wọ́n kọ̀ tí àkàwọn ń pè ní Diyarul Anwari, ó wá jẹ́ 1 to 1000. Káwá ní tọ́ da alábàmbẹ́. Àwọn tí wọ́n sì kọ́ wọ́n yìí sí ọ̀rẹ́ ẹ̀sìn, ọ̀tá nàbì ni wọ́n sọ̀rọ̀ sálàm, ọ̀tá àwọn aráalé ànàbì ni wọ́n. Kò sí ní jẹ́bẹ̀, gbogbo bí ànàbì bá ti wà, ìdàkejì ẹ̀nà máa ṣe lọ́dọ̀ tí wọn. Abubakar ẹgbọ̀rọ̀ mọ́gbèsí pé àwọn Rawafid iná Rawafid sharru ma wati alhasọ.
Iná Rawafid sharru ma wati alhasọ.
Tí wọ́n bá ní ẹnìkan tẹ orí ilẹ̀ Ọlọ́run, Rọ́fídì ni. Kí ni túnmọ̀ wọn? Àwọn tí wọ́n rọ̀ fádó àwọn sọ̀hábà nàbì. Afán títí báyìí ní ẹ̀ẹ̀kan méjì mẹ́ta pé Abu Hurairah, Abu Hurairah bó ìyàwó Aisha ní àkọ́kọ́ náwọ́ mú. Àwọn aburú wọn pọ̀, wọ́n sì ti wà láàrin wa. Wọ́n pọ̀ ní Àwùsá dáadáa, wọ́n pọ̀ ní gbogbo bí ẹ ti síwá sọ́nà bí wọ́n ti wọ́n gbónú ayé, wọ́n ò sì sínú tí wọ́n sẹ́sàn sí ní tó gbé lọ. Àwọn náà tẹ́ ń wó yìí, wọ́n ní Kùránì wọn ti hàn lọ́tọ̀. Ọlọ́ni yá ayọ́ annabi, mọ̀kùnrin annabi, balligh ma unzila ilayka min rabbik. In tẹ́bẹ̀ ọlọ́wọ́ bá sọ̀kalẹ̀ fún mọ̀dógùngbó jẹ́ o jẹ́sẹ̀ yẹ pérépéré fáwọn èèyàn. Wa in lam taf'al, tó bá sí èsẹ bẹ́ẹ̀, fama ballaghta risalata, in tọ́lọ́run pé kọ́ ọ̀sọ̀ fáwọn èèyàn ọ̀sọ́ o, òjì sí Ọlọ́run ọba dógóngónú o. Ní áyà lọ́dọ̀ tí wọn, ya ayyuhan nabi balligh ma unzila ilayk min khilafati Ali wa in lam taf'al, wọ́n ní nǹkan ti sọnù bẹ́. Ànábì, ó gbọ́dọ̀ pẹ́sọ́ o, kó torí pé onífẹ́ Aisha bàbá rẹ̀ ńlànà rẹ̀, kọ́ wá mọ́ sọ́ọ́lẹ̀ pẹ̀ tó ọba ti kú tí mú mú ọ sọ́dọ̀ Alì ní kọ́ bọ́ sórí àga rẹ̀ o. Tó ọ̀bẹ́ ṣe bẹ́ẹ̀, gbogbo rìsáàlà tí mo gbélé ọlọ́ tí mo rán pé ojú ìsẹ̀ tí mo rán sáyé ìní ìgbà o. Wọ́n sì gbà pé Kùránì ti mẹ́lọ́wọ́ wáyìí bí 2/3 rẹ̀ ó tún ti sọnù máwà lọ, tó yẹ pé ọ̀dọ̀ tàwọn ló wà. Àwọn aburú tí èsẹ kéèké ọpọlọ̀dọ̀ wọn. Lára àwọn aburú wọn tí wọ́n bá gbáwẹ̀ pẹ̀lú wọn, ó gbọ́dọ̀ sínú àfìgbà tí ráwọ̀ bá tó yọ. Obìnrin ò nírun, kò wà ní gbáwẹ̀, ẹ̀hẹ́n kí lẹ́kà gbé ọmọ gbáwẹ̀ ẹ̀mẹ́jì ìrún gan gbogbo ẹ̀mọ́ dàpọ́nso ilé mẹ́ gbọ́ rádàdà gbàtà nìsìn. Ìmú ẹ ti gbọ́ pọ́bìnrin ò nírun, ọwà off solat, kò wà ní gbáwẹ̀ torí kí kí jọ ra wọn bẹ̀.
Ìròrí ibú táwọn ilé ìwò wípé àwọn lè dúó nígun táà mú wọ́n láwọn jẹ́ àfárá alẹ́ ànẹ́bì, wọ́n sì fẹ́ máa mú ẹ̀sì tọ́lọ́run fi rán ànẹ́bì, wọ́n fẹ́ máa. Àwọn bọ̀ tọ́ ọba pẹ̀rẹ̀ mùsùlùmí òdodo, la taqul khilafa al-kitabi wa sunnah, èyí tó bá ti yàtọ̀ sí Ọlọ́run bá nàbí wíbáyìí, má fi dá sí ẹ̀sìn Ọlọ́run, má fi dá sí ẹ̀sìn ọba adẹ́dà o. Jàmáà, níbo la wá ń lọ báyìí? Ìtumọ̀ kan wọ́n ní ara máa ayẹ́ la tuqaddimu bayna yaday Allahi wa rasulihi, la tad'u qabla al-imam. Tẹ́ bá ti ń wà pẹ̀lú ìmáàmù yín, ẹ má ṣàdúà ṣáájú, ẹ jẹ́ ká ṣáájú yín nǹkan máa ṣàdúà, kó máa darí yín, kẹ́yìn ó máa bọ̀ lẹ́yìn rẹ̀. Nítorí kíni? Torí ọba dẹ́dà in ló fi àwọn síbẹ̀. Ìgbà tí ẹ tó lẹ́tọ̀ọ́ láti dá sí tí ń ṣe wípé lé ìkúrí ẹ̀káàtò, ó nígbà tí ń ṣe ọba dá. Wa anta nasahu man wallahu Allahu amrakum, wa an tunasihu man wallahu Allahu amrakum. Ẹni Ọlọ́run subhanahu wa ta'ala, ẹni tọ́lọ ń bá gbé kalẹ̀ pé kó máa jó lórí fún yín, lára ń tí máa wu Ọlọ́run ó ní kẹ́ máa kó náà lákìíyèsí tí bá ti ń ṣìṣe. Méjì wá ní tí Ọlọ́run bá fẹ́ ṣàánú olórí, àwọn ẹni rere tí wọ́n máa gún kẹsẹ̀ pé à ó tí ń lójú ọ̀nà ànù, Ọlọ́run kò tí. Tọ́lọ́run bá fẹ́ yọ fíùsì rẹ̀ láti sẹ́mà, irú àwọn bí rẹ̀ náà wípé à táà bá ti sọ ń bẹ̀ yẹn transformer nù, àwọn ọmọ wá fa nọ́mbẹ̀ káàkiri, irú àbí rẹ̀ náà lọ́wọ́ wà kótì, wọ́n ma wá hó lórí ànù, wọ́n ma hó lórí àìmọ̀.